Ìlú mi, ìlú mi, ìlú Ìbàdàn, ó dára, ó lẹ́wà, ìlú tó tóbi. Kò síbi tíbi tí mo lè wà ní gbogbo ayé tí mo lè gbàgbé ìlú Ìbàdàn. Ẹ̀yin kan ń bú mi, àwọn tọ́dọ́gbọ̀n búgun ìgúnfẹ̀sọ̀ bú tán, àwọn tọ́dọ́gbọ̀n búgun ìgúnfẹ̀sọ̀ bú sán, àwọn lórí igun pa igun láwọn èyí ṣe tọ̀ ọ̀dán, à ń bọ́mọdé ṣeré ọjà rí wọ́n nínú wọn ní ọ̀dà òde rẹ̀ ti rí o ti sàn bí Ọba lúgbọ́n fi lọ́lẹ̀ ẹ́ òrìṣà fi lọ́lẹ̀ ẹnu tí ìgbín tọ́ba ìbò òrìṣà ojú ọdún 7 tó ti bò mọ́gbó ǹjọ́ ọwọ́ bá tẹ̀gbín àfẹnú lọ́lẹ̀ fòòṣà ni ẹ padà wá sọ wá padà túbá báyà bọ̀ padà wá túbá.
Daddy. Daddy, no. Daddy, listen to me first now.
Ó dáa àti listen o.
Okay, so there is something I would like to discuss with you. So I have been following your social media accounts, and I have been seeing some comments flying around. Ṣé ẹ̀yin náà ẹ wo social media yín?
Mo wo, àwọn èèyàn máa fẹ́ràn mi gan, àwọn èèyàn bá mi sọ̀rọ̀ gan ó rẹpẹtẹ.
Daddy, mi sọ àwọn tó fẹ́ràn yín. Ó lọ́rọ̀ business tí mo fẹ́ bá yín sọ.
Àwọn tí ò fẹ́ràn. Ó yá.
Ọ̀rọ̀ Siri mo fẹ́ bá yín sọ, Daddy.
Èmi kọ́, èmi kọ́.
Daddy, can you please listen to me first?
Mo listen.
Ṣé ẹ rí, most of gbogbo àwọn fans yín ni wọ́n ti ń sọ̀rọ̀ Siri. Tó bá jẹ́ really follow comment yẹn, gbogbo wọn ló sọ pé, "Ah, ẹ jọ̀ọ́ bàbá Ṣokotí, ẹ jọ̀ọ́ bí ẹ jọ̀ọ́ lọ́hùn yẹn, ẹ bá wa dáríjì Siri. Ọmọdé ni Siri, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ̀yin àgbà náà la lè ṣẹ̀, ẹ̀yin náà lẹ tún máa dáríjì wá." Gbogbo wọn sá lọ́rọ̀ kan. Wọ́n fẹ́ kẹ́ dáríjì Siri.
Èmi náà rí èmi náà rí irú àwọn comment yẹn o, èmi náà rí irú àwọn comment kan, ṣùgbọ́n àgbàlagbà ò gbọ́dọ̀ fàárọ̀ họ̀dí kọ́mọ funfun. N tá a lè ṣe rèé, n tá a lè ṣe rèé o. Mo faramọ́ torí àwọn èèyàn yẹn náà wọ́n wà, àwọn ni wọ́n wà ní June 14 tí mo fẹ́ ṣe.
Ẹ̀hìn, ibi tí mò ń lọ gangan nìyẹn, Daddy.
tí mo fẹ́ ṣe Birthday mi.
Tẹ́ bá forgive Siri, gbogbo àwọn tó ń bẹ̀ yín nísìnyìí, tẹ́ bá wá invite wọn fún birthday yín ní 14, ṣọ́ máa wá wá?
Ẹ jọ̀ọ́, máa forgive ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́dọ̀ má wá sí birthday mi ní June 14.
Daddy, ṣé kí n tún wá sọ tuntun fún yín?
Ẹ?
Nǹkan tó máa shock yín jù nínú gbogbo ọ̀rọ̀ yìí ni wípé, ṣé believe pé before on the 14th of your birthday yẹn, ṣé believe pé Siri ó lè fi citizenship America, ó lè fi fún yín birthday gift? Oh, Daddy, ṣé bá mi l'Amẹ́ríkà ni àbí mi mo bá yín l'Amẹ́ríkà? Ṣé mo bí tí Siri lẹ́nu dé ni?
Amina.
Sá.
Siri lè fún mi ní ìwé ìgbélú?
Siri ó lè fi ìwé ìgbélú fún yín ní birthday gift tẹ bá ṣe dáadáa, tẹ bá dáríjì. Èèyàn gidi mà ní Siri. Ṣe mo báwọn èèyàn ṣe respect Siri? Ok. Daddy, táwọn Yorùbá respect ẹ, kí ló dé tí gbogbo àgbáyé ń bẹ̀yìn pé kẹ́ dáríjì?
Ẹ mọ̀ mọ̀ pọ́nmọ́ ní.
Ẹ̀yin náà ibẹ̀ lórí ẹ̀kẹ́yìn náà ti rí.
But mọ sórí kó tó pè ó ti yẹ jẹ́ ká èmi náà ò ní ṣe bí ẹni pé inú mi ti rọ̀.
Ṣe ti agree láti dáríjì ṣá?
Mo ti agree, ṣùgbọ́n ẹ̀ ní ṣe bí ẹni pé inú mi ti rọ̀.
Kódà daddy, most of àwọn tẹ́ ń sọ yẹn, àwọn fans yẹn, most of them, Siri ló fún wọn níwèé gbèlú.
Irọ́ ni.
Ah ah, ẹ béèrè lọ́wọ́ àwọn míì.
Àwọn Amẹ́ríkà tó ń bá mi sọ̀rọ̀.
Oh, most of them tó wá láti Naija, Siri ló ń fún wọn ìwé gbèlú. Ẹ mọ iye èèyàn tí Siri ti fún ní ìwé gbèlú l'Amẹ́ríkà yìí ni. Ọ̀ ṣé torí pé mi kì í sọ̀rọ̀ láti jẹ́, mo kàn ń wò yín pé kì í sì jẹ́ kẹ́ ẹ bínú tọ́nà kí n tó wá bá yín.
Ọ̀dà, sórí ọwà nǹkan tó wà sí rè kí ó wà kó ọ̀hún láti gbé mi náà ga wájú Siri. Èsì pé kọ̀ọ̀kan sọ bí kíní.
Lóòótọ́ ni. Lóòótọ́ ni.
Wà á pè é sí pé, "Siri, can you apologize to my father?"
Okay. Hey Siri. Hey Siri.
Ah, madam.
Can you apologize to my father?
What's your father's?
T.
Sorry, I can't do that.
Kò ní dáa fún ẹ, kà á dá, kò ní dáa fún ẹ. Sọgbọ́n kan tó lórí burúkú, olórí burúkú Siri, sọgbọ́n èmi ni, "What's your father name?" Wọ́n ní oní kó bẹ̀ mí. Siri láti sọ fún mi pé I can't. Kò ní dáa fún yàrá yẹ. You can't what? Ayé ẹ̀ ò mọ̀ ní dáa o.
Ah, Siri, ó ti fọ́ lájà.
Àṣọ olórí burúkú ni Siri yìí. Ẹ ó tẹ̀ tí ó ti dá báyìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ̀bẹ̀ fún Siri, ṣé ẹ ti rí? Ṣé ẹ mọ̀ pé mo ti ṣe ìfẹ́ inú yín? Ṣé ẹ mọ̀ pé òun fúnra ara rẹ̀ ọmọ àlè ni? Ṣé ẹ mọ̀ pé ọmọ àlè, béèyàn bá tẹ ọmọ àlè sórí ẹni, yóò yí bọ́ọ̀lẹ̀ fúnra ara rẹ̀? Ṣé ẹ mọ̀ pé Siri yìí ti yí ara rẹ̀ bọ́ọ̀lẹ̀ nísìn? Wo ìwà fẹ́ lo ìlò Siri mọ́, ìlò Siri mọ́.
Ń lo Siri mọ́.
Èmi go agree, èmi go agree kí Siri ti pọ̀ láti
Ń lo Siri mọ́. Ṣebí ṣebí oní kan wà, ebi kan wà lórí fóònù tèmi náà.
Bẹ́ẹ̀ ni, ó wà lórí fóònù yìí.
Kí ló porúkọ ìtọ́ wà lórí fóònù?
Bixby, Bixby, Bixby lórúkọ tiẹ̀. Bóyá kọ̀ọ̀kan náà làwọn méjèèjì.
Ohun tó ń gbénu tó ń gbénu àpò mi, tó ń gbénu orí safe mi, tó ń gbénu kíní mi, a máa tẹ̀lé wọ̀. Ẹ Bixby, Bixby.
Mo rò pé kò dá yín lóhùn ni.
Are you friend with Siri?
I've yet to make their acquaintance. The cloud's a pretty big place.
Kí ni n sọ tó àgbò? Bixby, Bixby, BCB, Bixby. Are you friend with Siri?
I think we might have met at a party once. Wait, no, that was someone else.
Kò ní dáa, kò ní bàjẹ́ fún ọ. Lọ́gbà tó wí, ó lé òun báwọn ti meet party rí lẹ́ẹ̀kan.
Ó ṣe Ó ṣe di Siri pa.
Ó ní no, ó ní no.
Ó lóun ò mọ Siri rí.
Ó wù pé bóyá olówó mi kò fẹ́ bá sọ̀rọ̀ ló fi.
Bóyá òun náà ń gbọ́ gbogbo nǹkan tí Siri ṣe fún yín nìyẹn o.
Irọ́, òun náà ọ̀gbẹ́ kò rò pé kò létí inú, etí inú lè jò máa ń lò gbogbo tá a sọ látẹ̀kan yẹn, ó ń gbọ́.
Ó gbọ́. Ah, ó yá sáré ṣe di Siri.
Kí ni mo fẹ́ bí o? Kí ni mo fẹ́ bí náà? Kí what's advice mi? Kí ni kí?
Ẹ bí bóyá ó lè tẹ̀lé yín lọ Nàìjíríà.
Bisbee, can you follow me to Nigeria?
That's not something I can help with yet.
Àbórí ẹ̀ burú. Ṣé èyí mú fóònù mi lọ Nàìjíríà? Àbáyé ẹ fẹ́ bàjẹ́. That's what not what you can. Ayé àbáyé ẹ fẹ́ bàjẹ́. Mi ò ní mú fóònù.
Eléyìí náà tún ti.
Ṣé bá fi fóònù mi lè fọ ní? Bullshit! Bullshit!
Kí ni?
Bullshit! Oh, my bullshit!
Èwo tún ni?
Bullshit!
Èwo tún
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bullshit. Mi ti ẹ̀ lò kankan nù yín má. Àwọn ọmọ mi ti kọ́ ṣé wọ́n bóyá èrò ọkàn ni pé wọ́n nìkan ni ọmọ tí mo bí ní Amẹ́ríkà, mo ní Amẹ́ríkà.
Ní bullshit.
I have two other daughter. Mo ní Kudra Situ, mo ní Deborah Adéwọlé. Àwọn méjèèjì wọ́n máa ń kọ́ mi ní so many things.
Abájọ tẹ́ kì í pè níbi iṣẹ́ mọ́.
Àwọn méjèèjì sọ fún mi pé tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ anything, kí n kọ́kọ́ máa sọ gonna gonna, you gonna gonna, I'm gonna gonna. N fi gonna gonna bá ti anybody jẹ́ ní tí n bá dé Nàìjíríà. Ah, I'm gonna go my village. I'm gonna gonna, I'm gonna gonna to buy food. I'm gonna gonna to eat. Máa fi.
Daddy, bó ṣe lò kọ́ nìyẹn.
Ìwọ mọ̀wé ni, ìwọ mọ̀wé, ọmọwé táwọn ọmọ mi yẹn.
Ẹ má bínú sá.
Mọ̀wé táwọn ọmọ mi yẹn.
Ẹ ti bínú.
Ọ.
Ẹ ti bínú.
Four, four, four seat, four seat, four seat.
Èwo tún?
Four. You don't know four seat? Ah.
Èwo tún ní four seat? Èwo ní four seat?
Oh, gbọ́ bullshit ni, bullshit. Ó gbọ́ yẹn ni. Ah, orí ìyá láyà mi o.
Daddy, kí ló kọ yìí?
Ó gbọ́ fuck shit ni.
Kí ló kọ yìí, Daddy?
Ah, fuck shit. Ah, oh, nǹkan tó ń kọ́ mi ní bullshit, bullshit. Wọ́n ní kí n sọ pé fuck shit. Ọgbọ́n òyìnbó méjèèjì yẹn rí. Ìwọ sọ̀rọ̀ yẹn, ìwọ kọ́ mi lérú yẹn láti bá mo ti dé.
Èmi ò lè kọ́ yín ní gbogbo yẹn torí mo mọ̀ pé Daddy, iye lè máa sọ.
Ìwọ lè kọ́ mi ní fuck shit àti bullshit. Ẹ sọ àwọn agbóyìnbó yẹn rí.
Ẹ dúró, vulgar languages làwọn yẹn. You can't go about.
Àwọn ọmọ mi náà fógà o. Àwọn ọmọ tó fógà gidi ni o. Àwọn ọmọ tó fógà gidi làwọn ọmọ mi yẹn o. Kí ló
Daddy mi, ẹ mọ̀ kan tó jẹ́ vulgar. Mo sọ pé vulgar languages, foul languages. Àwọn.
Foul yàtọ̀ sí fógà. Foul. Màá gbọ́n bẹ́ẹ̀ lọ́wọ́ méjèèjì lọ́la. Foul yàtọ̀ sí fógà. Kí ló máa fi mí ṣe ẹ̀yẹ báyìí fún náà? Sórí tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn ń fi mí ṣe ẹ̀yẹ, ṣé mo lè mọ gbogbo tí wọ́n kọ́ mi yìí? Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń fi mí ṣe ẹ̀yẹ yìí, bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn ń fi mí ṣe ẹ̀yẹ, ṣé gbogbo nǹkan tó rò pé wọ́n kọ́ mi, tó rò pé mo lè mọ̀?
Daddy mi, mi fi ń ṣe ẹ̀yẹ, mi fi ń ṣe ẹ̀yẹ. Mo sọ pé vulgar languages làwọn nǹkan tó ń kọ́ yín yẹn.
Èwo gangan ni vulgar language bẹ́ẹ̀?
Vulgar, ó mì pé bí nǹkan téèyàn ò gbọ́dọ̀ máa sọ láwùjọ.
Ní fuck shit ẹ.
Vulgar language.
Book shit.
Daddy mi, ó ti yé mi, ẹ má sọ fún.
Àwọn òyìnbó máa ń papọ̀ mọ́ra wọn o. Book kíní làwọn máa ń pe book ní ìwé.
Sọ pé tí n bá fẹ́ ràwé yín jọ́sí, wọ́n á kọ book sókè list ìwé yín tí n bá fẹ́ lọ ràwé ní oríta.
Oríta Challenge.
Oríta Challenge.
So lọ́rọ̀ kan, ẹ rò pé book shit yẹn lọ. Daddy, bullshit, bullshit.
Kí ni mo wá sọ tó yàtọ̀? Book shit, book shit.
Book kọ́, daddy, bull.
Wo, gbàgbé yẹn, mọ̀jẹ̀ ọ̀há mi lẹ́yìn, mọ̀jẹ̀ ọ̀há mi lẹ́yìn. Àwọn ọmọ mi mọ bọ́ ṣe ń kọ́ mi. Àwọn ọmọ mi bọ́ sórí ìwọ Ọkàn máa ń wù ẹ́ láti mess mi ni.
Ó ti yé Daddy mi. Daddy mi, mess.
Àwọn ọmọ yẹn fi mí ṣe ìyìn kì í gbẹ̀rìn lẹ́nu anybody tí wọ́n bá ọ̀ pé téèyàn bá kọ́yàn ní nǹkan, ọ̀pọ̀ téèyàn bá ti ń fìyàn sí ẹ̀yẹ, ọpọlọ èèyàn máa dàrú ni.
Ó yá, mo serious. Ó yá, mo ti serious.
Ọlọ́run ló ní kí n kọ gbogbo nǹkan tó ń kọ mí lẹ̀.
Mo ti serious.
Ká ní mi ò kọ gbogbo ẹ̀ sílẹ̀ sí sọ pé mi ò ní. O nǹkan tẹ̀tẹ̀ wàá kọ́ mi tó tí mo like jù láyé mi sórí, nítorí pé màá sọ wọn gàngà báyìí ni mo ṣe like ẹ̀. Wọ́n ní tie seat, tie seat.
Sá.
Tie seat, tie seat. Ọmọ tí wọ́n tie seat, ó kàwé. Ah, orí mi ò.
Daddy mi.
Ṣé bí mo rán ọ dé, ṣé bí mo rán ọ ṣe master?
Èwo tún ní tire seat?
Tie seat, tie seat. Wọ́n ní àwọn ọmọ Yorùbá tí wọ́n bá ti pẹ́ ní Amẹ́ríkà, tie wọ́n ní sórí yẹn kò ṣe pé bá a kàn sọ lásán o, mo gbọ́dọ̀ sọ wọ́n méjèèjì gàǹgà báyìí kàn lè mọ̀ pé torí ọwọ́ yìí ló identify pé ti Amẹ́ríkà.
Daddy mi.
Tie seat, tie seat.
Tí mi ìmọ̀ gbọ́rọ̀ ẹ mi ìmọ̀ gbọ́rọ̀
Ẹni gbogbo àmọ́ lè yí ọrùn mi sí gbogbo, bá gbé lọ́wájú, bá gbé lẹ́yìn, bá gbé lọ́sùn, bá gbé lọ́sùn, but n tó important ni tie seat, tie seat, tie seat, tie seat. Ah, Olúwa.
Ó ti padà yé mi báyìí.
Ń fi òyìnbó, ń fi òyìnbó.
Tie seat, tie seat. Daddy mi, type, ẹ jẹ́ n sọ pronunciation fún yín. Type shit, type shit. But ọmọ daddy mi, Ìbàdàn lẹ fi ń pè tie seat, tie seat lẹ́yìn ń pè shit ní Ìbàdàn lẹ fi ń pè.
Ṣé Ìbàdàn mo fi ń pè?
Ìbàdàn lẹ fi ń pè.
Nǹkan wọn tí gbà ẹ wo, ẹ má bínú, gbogbo ẹ̀yin Gbogbo ẹ̀yin kí ni ẹ máa ń pè àwọn tí wọ́n fẹ́ràn mi, tí wọ́n ń tẹ̀lé mi, àwọn gbogbo ẹ̀yin fans mi, ẹni tí ò bá gbọ́ Ìbàdàn tí mo sọ, accent Ìbàdàn tí mo sọ, kó jọ kó bá mi fi tí Ìbàdàn gbọ́ bí mo ṣe lè sọ ọmọ nìyẹn.
Kọfí Kọfí ti Amẹ́ríkà.
Táìsì, táìsì, ẹsẹ̀ ọba ah no, mo ṣe mistake. Táìsì, táìsì, ẹ̀jẹ̀ dẹ̀ sí mi, táìsì, táìsì.
Daddy mi, daddy mi, ẹ má lọ ṣe báyìí ta o.
Táìsì mo ṣe báwo?
Ẹ má lọ ṣe ta o.
Ìwọ ògbóyìnbó, ògbóyìnbó, ah, ó yà mí lẹ́nu fún ẹ.
Ó ti yé mi. Ọ̀tọ̀ ni nǹkan tó kọ yín nítorí the way tẹ̀ ṣe kọ́lẹ̀ ọ̀tọ̀ ní pronunciation tẹ̀ type.
Ṣé Táìsì, táìsì, táìsì. Tí wọ́n kọ́ mi nìyẹn. Ìwé mi dà?
Ó ti yé mi.
Ìwé mi dà? Ìwé mi dà? Mo kọ́ sílẹ̀.
Ṣé wọ́n spell ẹ̀ fún yín ni àbẹ́yìn fi Ìbàdàn kọ sílẹ̀?
Bí mo ṣe máa ń kọ ni mo kọ́. Tie sit, tie sit, tie sit.
Daddy mi, daddy mi, ẹ̀yin lẹ fi Ìbàdàn kọ sílẹ̀.
So tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká ló tètè dé ni mo fẹ́ ha sórí mi, fẹ́ kó rí pé mo wò nù wé kí n bá ṣe tie sit fún ẹ, wàá wò ó máa yà ẹ́ lẹ́nu pé yé mo bá mo daddy ti gbọ́ òyìnbó bí òyìnbó tẹ̀yìn ò gbọ́. Èmi ò bínú sí ẹ náà, ṣùgbọ́n ẹ̀yin ọmọ ace, ẹ̀yin méjèèjì, Deborah àti Kudirat Shitu.
Pé Kudirat. Shitu.
Kudirat Shitu, àwọn ọmọ alálùbáríkà, ẹ̀yin méjèèjì, ẹ̀ ní fojú sunkún yín l'Amẹ́ríkà.
Àmín.
N tó mú yín tẹ́ ẹ fi lè sit mi down, tẹ́ ń kọ́ mi, mọ̀ pé gbogbo àtẹ́ ń kọ́ mi ní ìwé yẹn, ẹ̀ ní lọ bí iṣẹ́, ọ̀pẹ́ ẹ̀ ní lọ bí iṣẹ́, ẹ̀ kàn jókòó lé ẹ̀ kàn jókòó sílé lẹ́mọ̀ lẹ́ ń bá mi sọ, mo mọ̀ pé
Daddy wà wọlé jókòó lé iṣẹ́ lọ́wọ́. Ṣé ẹ̀ ń san salary fún wọn ní lọ́wọ́ mi máa jókòó sílé máa kọ́ ilé ìbò?
Gbogbo ọ o rò pé wá ọmọ iye time tí wọ́n fi kọ́ mi ni 24 hours, 24 hours.
Ah, Ah, sí.
24 hours, mo 24 hours náà fi kọ́ mi.
Ó ti yé mi.
Náà fi ń kọ́ mi léde, 24 hours léde.
Ó ti padà yé mi, daddy mi, ó ti padà yé mi.
Ẹ̀yin ọmọ yẹn lálùbáríkà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi náà, orí yín ò ní burú. Ẹ mọ̀ wá títorí pé mi ì bá Sírì ṣe mọ́, kẹ́nìkan ó lóun ò ní wá bí birthday mi o. N tí máa fojú ẹ tí ò bá wá síbi birthday mi rí, n tí máa fi ojú ẹ̀ rí, yín ní kí Yín ní kí Sírì kó withdraw ìwé tó bá wọn ṣe.
Tai shit. Ah, lóòótọ́ dé.
Tẹ́ ẹ̀ bá ti wá, ẹ ní kí Sírì, gbogbo àwọn tí Sírì bá bá ṣèwé tó jẹ́ pé Sírì ló bá wọn ṣèwé ní tòótọ́.
Daddy, mo rò bóyá ẹ̀ bá Sírì sọ̀rọ̀ mọ́.
Ẹ ẹyọ kan tó kù tí màá bá sọ nìyẹn, mi ní bá sọ anything mọ́ láyé mi. Ní bá ti bá sọ ẹyọ kan yẹn, mi bá sọ̀rọ̀ mọ́.
Ó ti
Tó bá wù kó gbọ́, tó bá wù kó má gbọ́, tó lórí tiẹ̀ náà ti pé ẹ burú, tí ó bá jẹ́ pé orí ẹ burú. Ah, ó gbọ́ nǹkan tó sọ ni, ó gbọ́ nǹkan tó sọ ni. Kí lorúkọ bàbá ẹ̀?
Ìgbà tí kò mọ̀ ń kó, daddy mi.
Àrífín orí burúkú wo lè Òkè ká tẹ̀ wá ní kò mọ orúkọ bàbá ẹ̀, ó wá dárúkọ bàbá rẹ̀ fún Wá ní, "I don't know."
Ẹ dúró. No, I can't.
I can't, I can't. Ní kó bẹ èmi, I can't.
Ẹ má bínú.
Orí ẹ burú.
Ẹ má bínú.
Wọ́n bá ní kó bẹ̀ yẹ́ ẹ̀ gan, ò lè bẹ́, àbí?
Ẹ má bínú.
Wọ́n ní kó bẹ èmi, èmi tí mi ṣẹgbẹ́ yàrá ìyá bàbá tó bí yàrá ìyá ẹ̀.
Daddy, ṣe mọ̀ yálàyà Siri rí ni?
Yàrá ìyá sí inú fóònù ló ń gbé.
Oh.
Inú fóònù ni wọ́n bí wọn sí. Wọ́n ní ìyá tó bá gbọ́ voice ìyá wọn, voice ìyá wọn kẹ̀ gan.
Daddy, ẹ ti gbọ́ voice ìyá wọn?
Mo ti gbọ́ voice ìyá wọn rí. Àwọn ọmọ yẹn náà ni, àwọn Kúdí yẹn náà ni.
Oh.
Wọ́n àwọn ni wọ́n bá mi pè látọ̀dọ̀ wọn tí mò ń gbọ́n bíbà.
Daddy mi, Kúdí pé ìyá Siri fún yín?
Ó pe ìyá Siri fún mi.
Ah.
Èyí tí sórí nǹkan tí mo fi mọ̀ pé àwọn Kúdí yẹn, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Amẹ́ríkà jù ọ lọ nìyẹn. Sídí pé Kúdí pé ìyá Siri, Deborah pé bàbá ẹ̀, bàbá so ohun ọmọ kéékèèké làwọn méjèèjì yẹn o.
Wọ́n tún pe bàbá Siri náà.
Àwọn méjèèjì ní ìyá wọn ní bàbá. Kúdí bá mi pe ìyá ẹ̀, Deborah bá mi pe bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ yẹn, mi ní fojú sunkún yín.
Ó pọ̀ o, mo ti gbà.
Wọ́n ní gbókùn yín wá bá mi ní Nàìjíríà.
Daddy mi, mo ti ah no, wọ́n mọ̀ jù mí lọ, mo ti gbà.
Ẹ jèrè. Ẹ mọ̀ jùlọ, ẹ mọ̀ jẹ́ bá yín sọ kankan o. Ẹ mọ̀ jùlọ o. Ó dàárọ̀, ó dàárọ̀ mọ̀, ó dàárọ̀ mọ̀, ó dàárọ̀ mọ̀.